Ṣé mi tí mo náwó, ṣé mo sọ pé ó sú mi ni? Ó mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ èmi àti ẹ̀gbọ́n mi, mi ò kì í fẹ́ kẹ́ni kankan bá mi yẹpẹrẹ lójú mi àbí lẹ́yìn mi. Ṣé anybody wà bẹ́ẹ̀ gbà tẹ́gbọ́n mi jìyà lórí mi ni?
Wọ́n ti ń fóògùn bá ẹ sọ̀rọ̀ fún wọn lówó. Ok, ẹ try mẹ́ sọ fún mi pé ẹ nídìí iye kan. Ẹ gbà instantly ni. Nígbà tó yẹ pé tèmi náà ti ṣú ọ.
Owó tí ẹ̀gbọ́n mi máa ń gbà lọ́wọ́ mi, kí ni nǹkan tó fi ń ṣe ní pàtó?
Mi ò ní kó má trust ọ̀rẹ́ ẹ̀. O ò lè gbé company tó dá sílẹ̀ fún ẹ̀gbọ́n ẹ̀ lé lọ́wọ́.
Sórí ẹrù tó bá pọ̀ la gbọ́dọ̀ ṣoṣù ká sí.
Àtilọ́lá, ọ̀rọ̀ tó ń sọ expensive.
No, it's not.
Daddy mi.
Accident?
Mo lálàá mọ́jú ni pé gbogbo ẹni tó bá ti wà ń sàkání mi pátá ò gbọ́dọ̀ bínú, ó dé wọ̀.
Ẹnu pẹ̀lẹ́ dáná ẹ̀ bá wí.
Àtilọ́lá ọba ni. Ẹgbẹ́ bàbá ọba.
Máa rántí pé tẹ́ni-tẹ́ni àkísà nígbà
Tó o bá fún mi ní owó yẹn bí mi ní kóńbì, tí n bá kóńbì kí n kú.